Ìtọ́nisọ́nà, that is correction. Eléyìí ni ọ̀rọ̀ àkótán nípa ètò títò ayò tí ó fún àwọn alábàágbáyò funfun ní ìṣẹ́gun nínú ayò tí ó ṣẹ̀ṣẹ̀ parí yìí. Kí àwọn alábàágbáyò dúdú lè dojú ìjà kọ irú ìpèníjà àlùfáà funfun àti olórí funfun yìí nínú àwọn ayò mìíràn tí ó ń bọ̀ lọ́nà, a gbà ní ìmọ̀ràn wípé kí àwọn alábàágbáyò dúdú máa dáàbò bo kóló F7 ní ìbẹ̀rẹ̀ ayò nípa kí ajagun dúdú tí ó wà ní G8 gbéra lọ sí kóló F6 tàbí kí ìpẹ́ẹ̀rẹ̀ tí ó wà ní kóló F7 gbéra lọ sí kóló F6. Eléyìí ni ìgbésẹ̀ ìdáàbòbò tí ó dángájíá jùlọ fún àwọn alábàágbáyò ẹlẹ́wù dúdú. What we're trying to say here is that on a conclusive note, with respect to the white team's winning formation in the just concluded game, for the black team to counterfight the bishop queen line of attack in subsequent matches, it is highly recommended for the black team to always defend the F7 square at the opening phase of a game by moving the G8 knight to the F6 square or by moving the F7 pawn to the F6 square. That's one of the best defensive moves for the black team. Thank you.